Ọ̀gá, mummy.
Irinṣẹ́ yìí pọ̀ o.
Mummy, ẹgbẹ́ ni wọlé padà, ẹgbẹ́ ni wọlé padà. Kó bá mi.
Irinṣẹ́ yìí pọ̀ o.
The back one.
Ẹ ọlọ́fà o.
Ẹ jọ̀ọ́, ṣá ti gbọ́. Àwọn nọ́mbà.
No, I no wahala now. I'm doing my job now.
ALF Yorùbá TV.
Iṣẹ́ burúkú àwọn oníṣẹ́ láabi ilẹ̀ yìí yóò túbọ̀ máa bàjẹ́ síwájú àti síwájú sí i. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun bí ìṣe wa. Kó tó di àkókò ọ̀hún, àwò kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Orípa ìkọlù kọgbà àwọn agbébọn tó ṣe sí ìlú Wòrò ní ìpínlẹ̀ Kwara kò tí ì parẹ́ báyìí o, pẹ̀lú báwọn ilé ẹ̀kọ́ ṣe wà ní títìpa títí di àkókò yìí, nínú ìtàwọn olùkọ́ ní àwọn bẹ̀rù orí ara wọn. Ẹ jẹ́ ká dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tún ti tẹ àwọn Fúlàní agbébọn kan pẹ̀lú ìbọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tán bá lákàtà àwọn ènìyàn náà. Ọ̀rọ̀ Nasiru El-Rufai ti wá dàbí ẹni kúrò ní ilé ikú tó tún bọ́ sí ilé àrùn ni o, pẹ̀lú bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe ní káwọn pàdé nílé ẹjọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ yìí lórí ẹ̀sùn pé ó tọwọ́ bọ ojú òpó NSA orílẹ̀-èdè Nàìjíríà. Ilẹ̀ ti mú wọn o, àwọn agbébọn méjì náà ní ìjàmbá ojú pópó lásìkò tá fẹ́ lọ́ọ́ rí sọ ìkọlù sáwọn ènìyàn, làwọn ọmọ ìgboro bá ṣe kínní yẹn fún wọn. Kí ni tí wọ́n ṣe? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ láìpẹ́. Ó mà ṣe o, àwọn agbébọn ṣekú pa arábìnrin kan sí inú oko rẹ̀, wọ́n sì rí òkú arábìnrin náà lẹ́yìn ọ̀sẹ̀ kan tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì. Lórílẹ̀‐èdè Nàìjíríà, lójúmọ́ tó mọ́ wa lónìí, àwọn ènìyàn ti sọ irọ́ ìjínigbé di owó, wọ́n sì ti sọ di owó àìbìkítà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ ọ̀dọ́bìnrin kan ètò parọ́ fáwọn òbí rẹ̀ wípé wọ́n jí òun gbé, tó sì gbowó tabua gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́dọ̀ òbí ẹ̀. A kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀ ọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ròyìn ajá balẹ̀ tẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn. A kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa tẹ́ dúró tì wá gbogbo àti gbogbo àsìkò pé ẹ̀kú àdúró tì yóò máa jẹ́ ẹnì kọ̀ọ̀kan wá ṣe láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa sísọ lójú eégún rẹ̀. A ní orí pa ìkọlùkọgbà àwọn agbébọn ní ìpínlẹ̀ Kwara, ìyún nílùú Wòrò, kò tí ì kásẹ̀ ńlẹ̀ báyìí o, pẹ̀lú bí àwọn ilé ẹ̀kọ́ ṣe wà ní títìpa títí di àkókò yìí, nínú ìtàwọn olùkọ́ sì ṣàlàyé pé àwọn bẹ̀rù orí ara wọn ni. Ẹ rántí wípé ní ọjọ́ kẹta sí ọjọ́ kẹrin nínú oṣù keje ọdún tá a wà yìí, ó ní ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tó wáyé ní ìlú Wòrò, níbi tá ti ṣekú pa ènìyàn tó lé ní 100, nínú ẹ̀ tí wọ́n sì ṣe ní àlàyé wípé àwọn agbègbè tó fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú náà ní ìjọba ìbílẹ̀ Káyàmá làwọn náà farakáásá ìkọlù ọ̀hún. Lásìkò tí ikọ̀ oníròyìn Sahara Reporters tó wọ́n ṣe àbẹ̀wò sí inú ìlú náà lọ́jọ́ ajé Monday, ó ní wọ́n fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé ilé ẹ̀kọ́ ò tí ì sí ní ṣíṣí títí di àkókò yìí, látàrí báwọn olùkọ́ náà ṣe ń ṣe àlàyé pé àwọn bẹ̀rù fún orí ara wọn, wọ́n sì ń gbìyànjú láti fi orí ara wọn pamọ́ kúrò lọ́wọ́ ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi. Níṣẹ́ ni ikọ̀ oníròyìn ọ̀hún wọ́n dé ilé ẹ̀kọ́ tó pè ní Government Junior Secondary School tí ń bẹ ní agbègbè Wòrò yìí, níbi tá ti ní àwọn olùkọ́ bẹ̀ ó ní wọ́n ti ilé ẹ̀kọ́ náà pa, látàrí pé wọ́n ní ẹni tó jẹ́ alákòóso ilé ẹ̀kọ́ ọ̀hún, principal, olówà lára àwọn ènìyàn tí wọ́n ṣe ikú pa, ìtàn pé orúkọ rẹ̀ ní Ọ̀gbẹ́ni Salami. Nígbà tí àwọn olùkọ́ mọ̀ ṣe àlàyé, wọ́n ní níṣe ni àwọn agbébọn náà dojúkọ àwọn tó jẹ́ olùkọ́, látàrí pé wọn ò nífẹ̀ẹ́ ẹ̀kọ́ ti àwọn òyìnbó, Western education, tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ló sì jẹ́ káwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ kan jẹ́ ẹni tí wọ́n yóò fi ojú ìjà tí wọ́n dojú rẹ̀ kọ. Bákan náà tó ṣe ní àlẹ́ wípé ilé ẹ̀kọ́ tí wọ́n ló wà ní Baburaza ní ìpínlẹ̀ Kwara ọ̀hún olo náà wà ní títìpa títí di àkókò yìí, látàrí báwọn olùkọ́ ṣe ní kò sí ètò ààbò tó péye lórí ẹ̀mí àti dúkìá wọn. Fún ìdí èyí o, àwọn gbọ́dọ̀ fìdí mọ́lé. Ọlọ́wọ́ bọ́tìnì wà ẹ fún afọ́nrán rẹ̀.
This is Baburasa community. This is Baburasa Community Primary School. On due to insecurity in the area.
This is the school environment. These are the classrooms.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀ sí ọwọ́ iwájú báyìí. Ká sáré dé ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọwọ́ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tún ti tẹ àwọn Fúlàní agbébọn kan pẹ̀lú ìbọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́ba lákàtà àwọn ènìyàn ọ̀hún nínú ìlú tó pè ní Ìrẹsàpá ní ìjọba ìbílẹ̀ Sùúrùlérè tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Òní ìṣẹ́gun ilé tó ti ṣe bẹ́ẹ̀ tó ti wáyé pẹ̀lú àlàyé tí wọ́n ṣe wípé àwọn ọlọ́pàá ń ṣe ìkọlù sáwọn Fúlàní agbébọn ní agbègbè ọ̀hún, tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn náà. Ìyá àwọn ènìyàn tó fi páńpẹ́ òfin mú nínú àwọn Fúlàní ńlá kò ní òǹkà wọn lọ́wọ́ lásìkò yìí, ṣùgbọ́n ìbọn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bá lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún nínú èyí tí wọ́n sì ní àtàwọn àti tábà alákàtà wọn náà ti di wì ní àtìmọ́lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ẹ̀rìn ti pé níbi ọjọ́ 2 kan la mú ìròyìn náà wá fún wa wípé àwọn oníṣẹ́ láabi Fúlàní agbébọn ó ní wọ́n ṣekú pa ìyá arúgbó kan lágbègbè Ìdó tí í ṣe ìjọba ìpínlẹ̀ Ìdó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí, nínú ètí ní ìyá arúgbó náà lọ rí iṣẹ́ igi lóko làwọn Fúlàní fi tipátìkúùkù bá láṣepọ̀ kó tó di pé wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ti ń súnmọ́ ara àwọn ìpínlẹ̀ míì táwọn Fúlàní ti gbilẹ̀ gboko. Kédùmarè kó tètè bá wa ṣẹ́gun wọn nílẹ̀ káàárọ̀ òjìrè. Lágbọn òṣèlú, ọ̀rọ̀ Nasiru El-Rufai ti wá dàbí ẹni tó ṣe bẹ́ẹ̀ kúrò ní ilé ikú tó bọ́ sí ilé àrùn, pẹ̀lú báwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe ní káwọn pàdé nílé ẹjọ́ lọ́sẹ̀ tó ń bọ̀ yìí lórí ẹ̀sùn pé ó tọwọ́ bọ ojú òpó ìpè NSA orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, lẹ́yìn tí àjọ EFCC tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi El-Rufai tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna tó sì jẹ́ ọ̀kan pàtàkì ní ẹgbẹ́ òṣèlú ADC tán tú kalẹ̀ ní àkàtà wọn ní ọjọ́ Ajé tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé, wọ́n sì tú kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wọ̀ yìí, nínú ètò sì tún padà bọ́ sọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ní báyìí o. Níṣẹ́ ni àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà DSS náà ti fi ìròyìn náà léde wípé El-Rufai yóò pàdé àwọn ní ilé ẹjọ́ tó bá di ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí nílé ẹjọ́ gíga tí ń bẹ ní olúìlẹ̀ tí í ṣe Àbújá lórí ẹ̀sùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kan gómìnà tẹ́lẹ̀ ọ̀hún ní ìpínlẹ̀ Kaduna. Ẹnì tí pé El-Rufai ló ṣe àlàyé pé àwọn tó bójú òpó ìpè ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fúnjọba orílẹ̀-èdè Nàìjíríà lórí ètò ààbò Nasiru El-Rufai, ẹnumíàgò Nuhu Ribadu, lórí wípé àwọn gbọ́ gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lórí bó ṣe pé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ láti wá fi páńpẹ́ òfin mú òun lásìkò tó darí dé láti orílẹ̀-èdè Cairo, nínú èyí tí wọ́n ní ẹ̀sùn àkọ́kọ́ rèé o pé ó tọwọ́ bojú òpó ìpè Nasiru, ó tọwọ́ bọ ojú òpó ìpè Nuhu Ribadu láì gba ìyọ̀ǹda láti ilé ẹjọ́. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ó ní bí El-Rufai tó ṣe ṣe àlàyé lójú mọ́máwòrán lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ níbi tó ti sọ dímọ̀ wípé òun mọ àwọn kan tí wọ́n tọwọ́ bojú òpó rẹ̀. Wọ́n ní nígbà tó mọ̀ wọ́n, kí ló dé tí ò sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò? Ó di ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kẹta ni wípé El-Rufai tún wá lórí láyà, ó ń gbọ́ ìpè ìkọ̀kọ̀ tí Nuhu Ribadu tó ń ṣe nínú tí wọ́n ní àwọn jọ pàdé nílé ẹjọ́ tó bá di ọjọ́ tí wọ́n là kalẹ̀ yìí. Adúpẹ́, ilẹ̀ ti mú wọn, Elédùmarè sì ti ṣẹ́gun fún àwọn olùgbé ìpínlẹ̀ Niger lápá ibìkan báyìí. Níṣẹ́ ni àwọn agbébọn méjì kan níjàmbá ojú pópó lásìkò tó fẹ́ lọ rí sọ́sẹ́ ní inú ìpínlẹ̀ ọ̀hún. Òun làwọn ọmọ ìgboro náà bá ṣe kínní ọ̀hún náà ṣe fún wọn. Àwọn méjèèjì náà ti dẹni àkọlẹ̀bò lásìkò tá a fi ń kóròyìn jọ. Ní ìpínlẹ̀ Niger, agbègbè tó pè ní Bóyè Sẹ́ríkì tógèètì, ìjọba ìbílẹ̀ Tàfá, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti wáyé pẹ̀lú bá ṣe ní ọjọ́ 19 oṣù kejì ọdún tá a wà yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ náà ní àwọn méjì kan tó jẹ́ ọkùnrin náà kóra wọn sórí ọ̀kadà nínú tí wọ́n sì sáré àsápajúdé tọ́kadà wọ́n sì forí tó sì forí sọgi, nínú tí wọ́n ní ọ̀kan lára àwọn ènìyàn wọn ló ti kọ́kọ́ gba ìkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra láì bèèṣù gbẹgbà nísẹ̀lẹ̀. Nígbà tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ tán, àwọn ènìyàn gbìyànjú láti dóòlà ẹnì kejì náà bá tún rí ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ àti ọta àbọn ètò òǹkà rẹ̀ jẹ́ 104, 104 lọ́wọ́ ènìyàn náà lásìkò tí wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Níṣẹ́ ni àwọn ọmọ ìgboro bá kóra wọn jọ lé ní méjì tó sì bẹ̀rẹ̀ sí ní ìlú wípé àságbébọn ni ọ, ilẹ̀ mọ́ Elédùmarè ṣeun náà bá ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ ara wọn ṣe ikú pa ọ̀kan tó kù, wọ́n lù ú bíi kúkú bíi yíyè nílò tó sì padà lajú sí àjùlé ọ̀run kó tó di pé àwọn ọlọ́pàá wọ́n padà wá síbi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Níṣe ni inú àwọn ènìyàn dùn lórí ìṣẹ̀lẹ̀ náà o, pẹ̀lú bá ṣe ní àwọn ti ṣekú pa wọ́n ṣáájú kí àwọn ọlọ́pàá kó tó dé, torí pé àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá ti ní ṣe pẹ̀lú agbébọn àtàwọn ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá Wàsíù Abíọ́dún ní ìpínlẹ̀ Niger ó fìdí ìròyìn náà múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo ni, ṣùgbọ́n àwọn kò rojú sí ìdájọ́ ikú táwọn ọ̀dọ́ langba náà tán ṣe fáwọn ènìyàn ọ̀hún. Ó mà ṣe o, àwọn agbébọn náà ṣekú pa arábìnrin kan sí inú oko rẹ̀, wọ́n sì rí òkú arábìnrin ọ̀hún lẹ́yìn ọ̀sẹ̀ kan ní ìpínlẹ̀ Èkìtì. Agbègbè tó pè ní Òkè Àkó ní ìjọba ìbílẹ̀ Ìkọ̀lé tí ń ṣe ààlà láàrin ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Kogi tó fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìlú tó pè ní Ògbè ní ìpínlẹ̀ ọ̀hún ó ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ẹ rántí pé níbi ọjọ́ 2 láti mọ́ròyìn náà wá wípé àwọn agbébọn ṣe kọlù sí arábìnrin ọ̀hún tó sì tún yìnbọn lu ọmọ rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́. Bẹ́ẹ̀ náà tún já àgbẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ gbé nínú ìlú tó pè ní Ògbè yìí. Lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ náà tó wá rí òkú arábìnrin ọ̀hún tó sì ti gbé wálé nínú ìtàwọn ènìyàn tí wọ́n bà inú jẹ́ púpọ̀, tó sì fẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Èkìtì wípé ayé wọn náà ń jẹ káàkiri inú ìlú, wọn ò sì ṣiṣẹ́ tó tọ́ láti rí dájú pé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn wọn. Ọlọ́wọ́ dán wa ẹgbẹ́ wa débẹ̀.
Láti jẹjẹ ẹ̀yin ọmọ rẹ̀ léṣe rí èèmọ̀ sí àwọn sójà yín tó wà lókè àkókò sí tí wọ́n ń ṣe ń bí o, kò sí tíjọba fẹ́ bá wa dá sí o. Ọtí tá a bá ṣiṣẹ́ ìfúnra wa ṣe rá àwọn èrò ẹni gbòòrò kò ṣiṣẹ́ kankan tó bá wa ṣe o.
Yorùbá TV.
Lókè àkó ṣe rí àwọn kankan tó ń ṣẹlẹ̀ níbí báyìí ò lẹ́ ń wò yìí. Ara àwọn obìnrin tí wọ́n gbé lẹ́nu ọjọ́ 3 lọ́nà rèlé nìyẹn sókè àkó. Obìnrin tí wọ́n yìnbọn sí òkú ẹ̀ náà lọ gbé nínú igbó láti jẹjẹ.
Ẹ káàbọ̀ padà. Èyí náà láfi ṣẹnu wa ní dédé síbí fún ti àkókò yìí. Lórílẹ̀‐èdè Nàìjíríà, lójúmọ́ tó máa wà lẹ́nìí, àwọn ènìyàn ti sọ irọ́ ìjínigbé di owó àìbìkítà tó fi rówó tabua. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tí í ṣe ìpínlẹ̀ Delta ti tẹ ọ̀dọ́bìnrin kan ètò parọ́ ìjínigbé mọ́ra rẹ̀ tó sì gba owó tabua lọ́wọ́ àwọn òbí rẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó fi sójú òpó ayélujára Facebook rẹ̀ níbi tá a ti ṣalábàápàdé rẹ̀, tá a sì ní kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa lórí bá a ṣe máa tọ́jú àwọn ọmọ wa. Níṣẹ́ náà ni ọmọdébìnrin ọ̀hún ó parọ́ pé wọ́n jí òun gbé tó sì gba owó tabua ₦500,000 lọ́wọ́ ìyá rẹ̀ tó ń ṣẹ́gi tó sì ń ta igi ní abúlé kó tó di wípé wọ́n rí owó náà tùyọ. Ọlọ́wọ́ tí ni wọ́n fún àǹfààní rẹ̀ ètò ṣe àlàyé kíkún lórí ìròyìn náà. Ó ní ẹ ṣé o, ọlọ́bẹ̀ ṣe ìtẹ́bàwà jẹ́ ìfẹ́ la bá ẹ̀kọ́ àìbínú yóò máa ju wa ṣe o. Ire àtayọ̀ látò fi pàdé, ó dàbọ̀.
When you were a baby?
Yes, sir.
Okay. What's your age again?
17.
Okay, why were you arrested?
Because I gathered my friends to.
If na pidgin, use pidgin talk.
Okay. Me with my friends, we plan to kidnap myself.
That's the language. You plan to kidnap yourself.
And collect money from my mother.
Okay, and collect money from your mother. Where does your mother work?
In Ubon.
Where she dey work? Where? Which company She dey work?
Farm work. Farm work.
Your mama dey do farm work.
Yes, sir.
So your mama wey dey do farm, is your mother a very rich woman?
No, sir.
So na farm she take dey feed you?
Yes, sir.
Are you in school?
Yes.
Which school you dey go?
Boys Secondary School.
You are in secondary school?
Yes, sir.
Okay, so wetin come make you say you wan do this to your mom now by kidnapping yourself so that she will give you money?
I don't want to do that. It's because of my friends there.
How many of your friends?
Three plus me, four.
Okay, which one you say you don dey do this thing before wey make you say you too you wan do am?
Na Zadi, but dem force me into it.
Who force you into it?
Chinonso and Zadi.
These your friends, how old are they?
Villian Ban is 20 and Chinonso is 19. Zadi is 18. Me, I'm 17.
Oh, you are the youngest among them.
Yes, sir.
Okay, so now that you've done this to your mom and you see she has been there crying, what does that make you feel? You like it?
No, sir.
I think you like it now. So the money, what was your intention? What do you want to do with the money?
I'm not doing anything with money. It's
In fact, the money was paid, abi? How much did they pay?
500.
Where is the money now?
We use it to buy clothes.
Where are the clothes?
All of us use it to buy clothes.
All of una use the money buy clothes.
The one that your friend usually do, now they use and buy clothes together too.
I don't know them that time.
Okay, you don't know them that time. Okay, since you know them, now you the content start.
Yes, sir.
You are in primary SS what?
SS3.
SS3.
Yes, sir.
All right, so we've heard from her, an SS3 student, a 17-year-old girl. At this vulnerable age, this is what she is doing in connivance with her friends. That's what we always talk about. Show me your friends, I'll tell you you are. Be mindful of your peer group and never allow peer pressure to push you into anything. Her mom is a poor widow who has been taking care of her right from when she was born.
ALF Yorùbá TV.